QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ ká máa ṣàlàyé fún gbogbo èèyàn pé iléeṣẹ́ QH Radio ibẹ̀ náà làwà tí à ń gbọ́. Àdéhùn tá a ṣe ni pé ibẹ̀ náà la máa gbọ́, ibẹ̀ náà dẹ̀ ni oníkálukú wà tí gbogbo wa ń gbọ́. Ẹ wá má gbàgbé pé gbogbo àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ fún yín pé aṣojú yín òun làwa jẹ́ lórí ìkànnì yìí. Nǹkan tẹ́ ẹ bá ti ń sọ òun náà làwa máa máa sọ. Eléyìí tẹ́ ẹ bá ti ní ká wí òun náà la máa máa wí. Lórí movement wa lọ sí ọ̀dọ̀ bàbá Mohbad, ẹ kàn lè rí wa digbí, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, mi ní fún yín ní time tàbí aago, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣáà ti rí wa ní studio, tẹ́ ẹ kàn rí pé gbàm tá a bá máa show, ẹ kàn rí pé rí wa pẹ̀lú bàbá Mohbad ni. Ẹ má jẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ for security reason. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí i, adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí i, adúpẹ́ lọ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ jẹ́ well wishers, gbogbo ẹ̀yin tẹ́ dúró, tẹ́ fi ìfẹ́ hàn látara wa sí ọ̀dọ̀ bàbá Mohbad. Torí gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún yín jọ yẹn pé ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe nǹkan kan fún wa, ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun nífẹ̀ẹ́ QH Radio tá a wà ní Ghana sìn, a ní ẹ bá wa transfer ìfẹ́ yẹn sọ́dọ̀ bàbá Mohbad láti lè bá wa fún wọn ní support. Support yẹn, nǹkan tẹ́yìn yẹn wá gádà tẹ́nika fún wọn, òun náà ni a fẹ́ lọ fún wọn. Agbọ́nmọ́ ká sẹ̀ǹdẹ̀ fún wọn, but ẹ gbọ́dọ̀ jọ rí wa. Ló jẹ́ sọ fún yín pé àwọn delegate wa, èmi náà dẹ̀ máa wà ń bẹ̀. So but ẹ má jẹ́ sọ fún yín pé nírọ̀lẹ́ yìí, láàárọ̀ ọ̀la, lọ́túnla, níjọ́ mẹ́rin, any moment ẹ kàn lè rí pé background tẹ máa máa rí ó lè yàtọ̀, kó jẹ́ pé tọ̀hún lè máa rí. Mi wà ní sọ fún bóyá ọjọ́ 5 ní àbíjọ́ 6 àbíjọ́ 4 àbí ní àbọ̀là àbọ̀túnla, ṣùgbọ́n a máa update yín for sure, tó dájú nìyẹn. Lẹ́ẹ̀kan ọ̀rọ̀ autopsy àti ti DNA, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé gbogbo ọmọ Nàìjíríà ló pariwo pé autopsy ó ti pẹ́pẹ́pẹ́, but this time around ó fẹ́ dàbí pé nígbà tó ní kálukú ti dúró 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 tí ọ̀rọ̀ autopsy tí ò jáde, a ti sọ fáwọn èèyàn pé kán jẹ́ ká fọwọ́ lẹ́rán ká máa wòran. Níwọ̀nba ìgbà tí àwọn ọlọ́pàá ti sọ pé àwọn ò tí ì rí gbà, ìdí nìyẹn táwọn ò ṣe tí ì fi rìsọ́ọ̀tì hàn anybody. Ok, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. But ọ̀rọ̀ tí DNA yẹn òun ló dàbí ìgbà tó ń mi orí íńtánẹ́ẹ̀tì jùgbùjùgbù báyìí. Ọ̀rọ̀ DNA yẹn ló dàbí pé ó ń mi orí afẹ́fẹ́ fìrìfìrì. Ẹ wá jẹ́ kí n ṣe báyìí, mo máa play àwọn voices because bá a ṣe parí program lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ voice note làwọn èèyàn fi ránṣẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ voice note òun làwọn èèyàn fi ránṣẹ́. Gbogbo ìlàdí máa láǹfààní láti fún yín. Ó dàbí feedback lórí program tá a ṣe lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ DNA yẹn. Oníkálukú fi ọ̀rọ̀ oríṣiríṣi wọn fi hàn, a máa jẹ́ kẹ́ gbọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n lórí ọ̀fẹ́ yẹn kí n tó fi sọ fẹ́yìn èèyàn nípa iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Mo sọ fún pé iléeṣẹ́ alálàájì tó ń kó ní rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia pẹ̀lú ìrọ̀rùn. Bóyá Hajj lẹ fẹ́ lọ ṣe ni o àbí Umrah. Mo dẹ̀ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ ṣe Umrah December Wípé kẹ́ ẹ tètè pé iléeṣẹ́ Kiblatain. Ìdí nìyẹn tí mo ṣe sọ fún yín pé èmi gangan ń tẹ̀lé àwọn Kiblatain bọ̀ wá sí Umura December. Èmi gangan máa wà ní Saudi Arabia fún Umura December lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá wá jẹ́ fáǹsì wa, tẹ́ bá fẹ́ ṣe Umura, ẹ fìfẹ́ hàn sí iléeṣẹ́ Kiblatain látara wa. Bẹ́ẹ̀ bá sì tún pé wọ́n báyìí, ààyè ṣì wà ńlẹ̀ torí pé chartered flight ní Kiblatain máa ń lò. Iléeṣẹ́ alálàájì tó jẹ́ pé wọ́n yàtọ̀ ni. Umura December ààyè ṣì wà o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sanwó, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń sanwó díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ bá tó wá ní lọ́kàn pé ẹ̀yin náà fẹ́ wá ṣe Umura December, ẹ jẹ́ àjọ pàdé lọ́hùn-ún. Ó ti súnmọ́ o. Ẹgbẹ́ ìpolówó wọn kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun náà ni tiwọn nílé iṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ gba fóònù nọ́mbà yìí tó jẹ́ ti fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn gangan. Ẹ̀yin náà bí wọ́n léèrè nípa Umrah December. Ẹ fìfẹ́ hàn, ẹ jẹ́ gbogbo wa jọ pàdé, àtẹ̀mí àtẹ̀yìn kájọ pàdé Saudi. +1 780 680 2184. Canada ní head office wọn wà, but wọ́n ní branches káàkiri gbogbo Nàìjíríà. +1 780 680 2184. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Nọ́mbà wọn nìyẹn. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wá. Now, mo sọ fún pé lẹ́yìn tá a parí ètò tán lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ DNA, oríṣiríṣi àwọn voices òun ni wọ́n fi ránṣẹ́ sí wa. Oníkálukú sọ àwọn nǹkan kan, ṣùgbọ́n tí n bá ní kí n máa sọ gbogbo ẹ̀, ẹ lè má gẹ̀ẹ́tẹ̀ tàbí kó má dàbí pé bóyá èmi ni mo sọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ilé.
Alhaji Hamzat, ẹ kúrọ̀lẹ́ o, àbí ẹ káàsán, àbí ẹ káàárọ̀. I'm calling from Nigeria, from Lagos, Nigeria. Lórí ọ̀rọ̀ DNA tó ń sọ yìí, mo fẹ́ rán yín létí pé ẹnìkan tí ó ti volunteer láti donate 10 million fún DNA yìí. So Wunmi has no excuse. Ẹni tó ní kán gbé ọ pé tán bá ti lè gbé ọmọ wọn, tán bá ready láti gbé ọmọ wa kán ṣe DNA fún òun, á fún Wunmi, òun á kó 10 million sílẹ̀. So what are we dragging?
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ eléyìí tá a kọ́kọ́ receive fún gbà yẹn lẹ́yìn tí a parí ètò yẹn òun nìyẹn. Now, ẹ jẹ́ ká tún ṣe lẹ́yìn.
Ẹ káàárọ̀, Alhaji Quadri. Wùnmí gangan fúnra rẹ̀ ló yẹ kó ti sọ pé òun fẹ́ ṣe DNA, because bàbá Mohbad ò sọ pé ọmọ yẹn ò kì í ṣe ọmọ òun. Ó ní Mohbad gbé ọmọ yẹn léwu lọ́wọ́ tó dẹ̀ ya fọ́tò. Àwa àwọn èèyàn náà sọ pé non doubt Wùnmí kì í ṣe bàbá Mohbad. Nǹkan táwọn ará àdúgbò, táwọn aráyé bá dẹ̀ sọ, bàbá Mohbad láti calm down, torí gbogbo ọ̀rọ̀ Mohbad kò ń ṣe pé bóyá pé òun nìkan ló ní Mohbad, tí gbogbo ayé ló bí Mohbad. Àwọn aráyé náà ní pé ọmọ òòjọ́ Mohbad kò ń ṣe bàbá Mohbad.
So kí Wùnmí kó try láti get her corrected. Nígbà táwọn èèyàn sọ, òun gangan ló yẹ kó sọ pé, ah, ok o, kàn lọ ṣe DNA ọmọ, kó dẹ̀ ready láti ṣe, tó bá yẹ pé òun bá mọ̀ pé lórí òótọ́ lọ̀rọ̀ Liam. Ẹ má blame yín bàbá Mohbad rárá. Bàbá Mohbad ò fẹ́ kan sọ pé ọmọ yẹn kò ń ṣọmọ òun. Even nínú talk show àná, kò ever sọ pé ọmọ yẹn ò kì í ṣọmọ òun. Orí but nǹkan tí gbogbo àwọn èèyàn ń béèrè fún, òun agree pé kàn ṣe é, torí òun nìkan kọ́ lòun bí Mohbad. So bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ẹ ṣé gan ni. Mo lérò pé bí àwọn yẹn ṣe ń fi èrò ọkàn wọn sílẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, òun náà ni gbogbo wa la kúkú ń ni gbogbo wa ń tẹ̀lé, àbí? Ẹ jẹ́ àtúnṣe báyìí.
Alhaji Oríyọmí Hamzat, ẹ kú iṣẹ́ o. Alhaji, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run nípa làákàyè mọ́ yín lára o. Ẹ túbọ̀ máa gbọ́n nínú ọgbọ́n ìmọ̀ àti òye Ọlọ́run bá túbọ̀ máa fún yín ṣe. Ẹ ṣé gan-an ni. Wọ́n pòwe kan nílẹ̀ Yorùbá, wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́, wọ́n ní bàbá ọmọ ló lọ́mọ. Bàbá Mohbad òun ló yẹ kó mú owó DNA sílẹ̀. Ọlọ́run dẹ̀ ti wá ràn án lọ́wọ́. Bàbá Oríyọmí Hamzat ó ti ní DNA ó ní kì í ṣe problem, ó lọ́fẹ̀ẹ́ náà máa ṣe fún wọn. Ẹ jọ̀ọ́, àbúrò Fáyọ̀ṣe yẹn, mi morúkọ tán ló jẹ́ Isaac Fáyọ̀ṣe ni. Ẹ má aláwọ̀ ẹ̀ láti pé kó ṣe DNA fún ọmọ kankan. Orí máa yẹ orí ẹ̀ gbálẹ̀, kì í ṣọkùnrin ni àbí etí ẹ̀ bí etí ẹ̀ fọkàn gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láti day one tó jẹ́ pé orí bàbá Mohbad ló ń dẹ̀bìrù tó ṣe lọ gbàgàdà bí sálẹ̀ sàrẹ́ lùwẹ̀ tó ń sọ̀rọ̀ sí bàbá Mohbad. Ṣé òun náà kì í ṣọkùnrin ni? Gbogbo nǹkan tí ìyá Mohbad ṣe sí bàbá Mohbad, ṣé òun fúnra ẹ̀ lè gbá láàyè, ó lè gba ìyàwó ẹ̀ láàyè pé kó ṣe sí òun? Ṣé inú ẹ̀ lè dùn kí ìyàwó ẹ̀ kó ṣe irú ẹ̀ sí? Ṣé inú ẹ̀ lè dùn kí ìyàwó ẹ̀ kó fọmọ sílẹ̀ fún láti ọmọ ọdún 7, kó dẹ̀ fẹ̀yìn pọn ọmọ yẹn títí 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 tí di táìmù tí tó ṣẹ̀ ń dá fún ọmọ yẹn, kí ìyàwó ẹ̀ ṣe wá yọjú? Ṣé òun gan lè gbarú ẹ̀ mọ́ra? Ẹ jọ̀ọ́ o, ẹ má jẹ́ kó sanwó kó kówó sí ẹ̀ kókó sọ́hun. Bọ́kàn kàrá gídá gan, àwọn ọmọ Nàìjíríà sí àwọn ọmọ Yorùbá, a máa dáwó yẹn, a máa dá kátẹ̀ tó sọ pé Alhaji Oríyọmí Hamzat ó ti lò òun máa ṣe agbátẹrù DNA yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fọ rèrè Isaac ṣe Fáyọ̀ṣe yẹn, ẹ má kàn fọ́ síta rárá. Orí ẹ gbálẹ̀ ni, àtọwọ́ ẹ kó kò sí ẹ lọ, kó kò sí ẹ dànù. Ṣèbí tó bá jẹ́ pé Wùmí àti ìyá Wùmí, tó bá jẹ́ pé wọ́n ṣe the right thing, ṣèbí ẹ̀yìn ẹ̀ ló yẹ kí gbogbo àgbáyé, àwọn ló yẹ kí gbogbo àgbáyé side bẹ̀tìgbà tó ṣe the right thing, gbogbo ọ̀rọ̀ yìí náà, gbogbo wa la jọ mọ̀ bọ́ọ̀rọ̀ ṣe ń lọ náà, gbogbo wa la mọ̀ bọ́ọ̀rọ̀ ṣe ń lọ. Kí àbúrò Fáyọ̀ṣe kókó owó orí burúkú ẹ̀, owó àtìtájì ẹ̀ kókó sọ́hùn, àníìdí owó ẹ̀ láti ṣe DNA fún ọmọ yẹn. Bọ́kàn kàràǹgídá àádáwó yẹn, gbogbo ọmọ Nàìjíríà àti ọmọ Yorùbá àádáwó yẹn, àádá fún bàbá Mohbad. Kí ló dé? Mo wo gbogbo prógrámù tí Oríyọmí Hamzat tó ń ṣe fún màyẹn lánàá, gbogbo ibi tí a ti mọ̀ pé abiyamọ gidi ni bàbá yẹn nìyẹn. Omi gbógun mi dẹ̀ ń bọ́, omi gbógun mi dà, ó dà pẹ̀rẹ̀pẹ̀pẹ̀pẹ̀ ní. Kí ló dé? Ṣé kìí ṣọkùnrin ni máa ní Isaac Fáyọ̀ṣe yẹn ni? Kìí ṣọkùnrin ni? Kí ló dé? Ẹ jọ̀ọ́ o, ẹ má kàn tẹ aláwọ̀ kó lọ ṣe gbé DNA test kankan fún ọmọ, àbí kò yé yín? Ìgbà kan bá dẹ̀ fẹ́ ṣe DNA test, kí bàbá Mohbad fúnra ẹ̀ kó wà ń bẹ̀, kó wà ń bẹ̀ fúnra ẹ̀. Ojú àwọn làwọn fi ń gbọbẹ̀. Ẹ jọ̀ọ́, ojú àwọn làwọn fi ń gbọbẹ̀. Kò sí kankan tí ò lè ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà wa yìí. Wọ́n máa ń fi ọ̀bẹ yìí, wọ́n máa fi ń gbẹ̀yàn ní níṣu ni, wọ́n máa fi ń gbẹ̀yàn níṣu. Sábàtà ti lè gbowó fún wọn, owó ti gàràbà wọn, owó ti gàràbà wọn, owó ti gàràbà wọn, wọn lè tó tọ́ mọ́. Kí bàbá yẹn kó wà ń bẹ̀, kó wà ń bẹ̀, kó má tẹ̀ sọ pé òun ò lè sí bẹ̀, kó wà ń bẹ̀. Ojú àwọn làwọn fi ń gbọbẹ̀. Kó má kàn tẹ̀ sọ pé kí fámìlì kankan wà ń bẹ̀. Fámìlì gan, wọ́n lè gbowó fún fámìlì gan, kí fámìlì kó da fápòǹdà.
Bẹ́ẹ̀ ni owó ti gàràgà everybody. Kí bàbá yẹn kó fúnra ẹ̀ wá ń bẹ̀ fúnra ẹ̀. Ẹ jọ̀ọ́, ìmọ̀ràn mi nìyẹn. Ẹ ṣé kẹ̀dẹ̀ bá mi gbọ́ ọ̀rọ̀ mi sáfẹ́fẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ kó ètò gbogbo ìgbà. Ẹ bá mi káwọn bèjì ní ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run, ẹ ní sọ̀rọ̀ sọ, ẹ ọ̀rọ̀ yín á máa tà létí aráyé ni, òun yóò ní kùtà létí aráyé. Ẹ ṣé, iléeṣẹ́ yín ò dẹ̀ ní gbaná. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mo send message kan ní lánàá, mo send kan náà lé ní ẹ bá mi play. Ẹ jọ̀ọ́ tó rọ́ lọ, torí gbogbo ọ̀rọ̀ tán bá ti ń sọ náà, nǹkan tó bá ti yẹ ká sọ sí orí ọ̀rọ̀ kọ̀ọ̀kan, òun náà la máa máa sọ sí. Ẹ ṣé o, torí mi láǹfààní láti pè yín lórí rédíò. Mo ti try rédíò ní títí tí kò yé mi bí mo ṣe lè ṣe. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀ fún ìgbà kan náà.
Àgbàlagbà lẹ́yìn. Ok, ẹ ṣeun ìyá wa. Mo lérò pé ẹ rí nǹkan tí àwọn èèyàn dá padà látàrí ètò tí a ṣe lẹ́ẹ̀kan. Mo lérò pé ẹ ti rí nǹkan tí àwọn èèyàn ń dá padà látàrí wípé ọ̀rọ̀ ó ṣe DNA kò ṣe DNA tí a sọ lẹ́ẹ̀kan yẹn. Ẹ rí i pé ọ̀rọ̀ yìí ó fẹ́ máa ní bó ṣe jẹ́. Ṣùgbọ́n nísìnyí etí àwọn èèyàn ń sọ ni pé etí Wùmí sọ pé kò sówó tó fẹ́ fi ṣe DNA. Wọ́n ní ká má gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti volunteer ara wọn lórí ọ̀rọ̀. Hello ma.
Hello Alhaji, ẹ káàárọ̀ o Alhaji, ẹ kú ètò, ẹ pẹ̀lẹ́.
Yes ma. Tó àárọ̀ lọ́dọ̀ tí yín, àwa ti wà nírọ̀lẹ́ mà.
Ah,
Ẹ ṣeun ma.
Kò pẹ́, aago 12 ṣẹ̀ṣẹ̀ fẹ́ lù lọ́dọ̀ títí wa ni.
Ọlọ́run kú ọlá ẹ̀ ẹ̀rí pé bọ́lá ṣe ń ṣe ilé ayé lágbára.
Ṣé ẹ rí Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí, mò ń gbọ́ ètò lọ́wọ́ báyìí.
Ẹ bá wa dá sí ma.
Bí mo ṣe jí, mo rí i pé ẹ ti ṣe ètò ti DNA.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí DNA yẹn, inú mi dùn, mo sùn mọ́jú lénìí yìí torí pé Alhaji Oríyọmí, Ọlọ́run ti lò wọ́n láti bá wa dá sí i. Ṣé ẹ rí DNA yẹn, ó di dandan pé kí wọ́n ṣe. Lizzy Anjorin ó sọ ọ̀rọ̀ kan, ó ní tí wọ́n bá fẹ́ ṣe kàn má ṣe lọ́nà kan, pé kan àwọn tó dẹ̀ máa ṣe kàn má mọ́ra wọn. Nínú ọ̀rọ̀ èèyàn máa ń mú ọ̀rọ̀ ni, kí wọ́n ṣe bí ọ̀nà mẹ́ta. Then Alhaji Oríyọmí, Ọlọ́run ti gbé wọn dìde láti lò wọ́n nípa ti DNA yẹn. Bó ṣe pé ká dá owó yẹn, a máa dá owó yẹn láti ṣe DNA yẹn. Ṣé ẹ rí Wùmí, kò àwọn tó ń kọ́ ọgbọ́n tí ò tẹ́yọ kan tí gbogbo wọn tí wọ́n ń pín sí ọ̀nà mẹ́fà ni. Ṣé ẹ rí bàbá tí wọ́n ń attack, tó tún ń play, tó tún ń sanwó fáwọn bloggers láti attack yìí, bàbá tó yẹ kó so mọ́ nìyẹn. Ìyá Mohbad tó lọ so mọ́ wrong person ni, torí ìyá Mohbad kọ́ ló tọ́jú ọmọ yẹn. Òǹbí ni wọ́n ní pé kò tó òun wo ni, ẹni tó wò yàn gan ló bíyàn. Bàbá Mohbad gangan gangan òun ló wo ọmọ yẹn, òun ló tọ́ ọmọ yẹn. Àwọn gbogbo táwọn èèyàn dẹ̀ ń sọ, tí ìrìn Wùmí bá mọ́, àwọn Nigerians wọn ní dìde ní àti gbogbo àgbáyé pé kàn dìde kàn sọ pé kàn lọ ṣe DNA. Ṣe rí, ó dùn mí tó ẹ ṣe pé wọ́n lòdò Ògbólú ni Wùmí ti wá. Ìjẹ̀bú tó jẹ́ ọ̀rẹ́ títí wa, 1990 láti mọ́ra tá a sì jọ́ rẹ̀ dè níyì, mi ì gbọ́ gbogbo rádaràda bí elé nípa wọn rí. Ṣe rí DNA yẹn, ó di dandan pé kí wọ́n ṣe. Ọlọ́run á dẹ̀ ràn wọ́n lọ́wọ́, á dẹ̀ máa rójútu ọ̀rọ̀ gbogbo. Ó kọ sí Gistlover lọ́jọ́ wo pé bàbá ọkọ òun ó fẹ́ jẹ́ lòun kí gbogbo ogún ọmọ òun kó ráyè di titi wọn. Ta ló lọ́mọ? Ta ló lẹ́ni tó lọ́mọ? Ṣé bàbá Mohbad kọ́ ló lórí ilé tó ní gbogbo wọn? Bàbá Mohbad, ká ní pé Wùmí jẹ́ ọmọ kan tí tó gbẹ̀kọ́, torí kò sóbì tó máa bí ọmọ tí ò ní kọ́. Tó bá gbẹ̀kọ́, tó bá tẹ orí ba, bàbá yẹn ló máa sọ pé, "Ah, ìwọ náà la kúkú mọ̀ níyàwó ẹ̀, ó yá máa ṣojú gbogbo nǹkan lọ." Ṣùgbọ́n ṣe rí ìgbéraga tó ti fi sí a, tó ti kan ìyẹ́ mápá yẹn, Ọlọ́run máa gé ìyẹ́ yẹn kúrò lápá rẹ̀. Ṣé ẹ wá rí ti èyí tẹ́ ẹ fi sáfẹ́fẹ́ láìpẹ́ yìí nípa ti Ìyábọ̀ Òjó pé ó ń fi ẹ̀gbọ́n bàbá Mohbad,
Bá a ṣe gbọ́ nìyẹn, wọ́n ló fi ẹ̀gbọ́n bàbá Mohbad ṣe.
ó ń fi ṣẹlẹ́yà, ara ẹ̀ ló fi ń ṣẹlẹ́yà. Ṣé ẹ rí Aláàjì, tí èṣù bá fẹ́ pààyàn run, á kọ́kọ́ gba ìwà lọ́wọ́ ẹ̀, á wá máa ṣìwàhù, á máa ṣiṣẹ́. Bọ́rọ̀ Ìyábọ̀ Òjó, bọ́rọ̀ rẹ̀ ṣe jẹ́ nìyẹn. Ẹ fi sílẹ̀, ìparun rẹ̀ ti súnmọ́ ni. Bó ṣe rí nìyẹn. Ṣé wá, mo wá fẹ́ tún béèrè tí owó tẹ ní pé ká dá fún bàbá mo, owó tẹ ní pé ká fi ṣọwọ́ pé ìrànlọ́wọ́. App mi ní Nàìjíríà, banking app mi, Ó ní problem.
Ok.
Mo ṣẹ̀ṣẹ̀ ń ránṣẹ́ sílé pé kán bá mi ṣe, òun ni mi ìwà mọ̀ bóyá tẹ bá ti lọ, bóyá a sì lè fi sọwọ́ sí ibi àkáǹtì tẹ ti pè. Mo ti kọ àkáǹtì yẹn sílẹ̀.
Ẹ̀yin ẹ ṣáà ṣe nǹkan tó bá convenient fún yín, ṣó ti yé yín?
Mo ti kọ sílẹ̀. Ó dà, ó dà,
Ẹ ṣe nǹkan tó bá rọ̀ yín lọ́rùn.
ó dà, ó ti dà, ó ti dà.
Ṣẹ́gbọ́ ìyá wa, ẹ ṣé gan ni mà, ẹ ṣé mà, ẹ kú ìfẹ́ gbogbo gbà.
Ìyẹn náà mo ní kí n fẹ́ máa ẹ kú ètò. Ọlọ́run á túbọ̀ máa tún fún yín lágbára sí o.
Àmín mà, àmín, ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́, ó dà.
Inú mi á máa dùn pọ̀ tí n bá rántí irú ẹ̀yin èèyàn tí mo ní ní fans, because Ọlọ́run jogún làákàyè fún àwọn tó ń gbọ́ wa. Ṣẹ́rí tẹ́lómi bá sọ pé a máa ń fi làákàyè gbé ọ̀rọ̀ kalẹ̀, mo sọ fún yín pé tí wọ́n bá sọ pé ìlú kan àwọn èèyàn burúkú ló pọ̀ ńbẹ̀, irú wọn náà lọ́lọ́run máa yàn fún wọn ní olórí. Lẹ́fí máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn African countries tó jẹ́ pé a máa pariwo pé olórí ò dá, olórí ò dá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó wà nílùú gan-an náà ni ò dá. Ló fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà irú wa náà lọ́lọ́run máa ń fún wa lólórí. Kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé ọgbọ́n àti làákàyè tá a fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀, òun náà ló fi jẹ́ pé irú ẹ̀yin èèyàn dáadáa báyìí náà la ní ní fans. Àwa tá à ń gbé tó kalẹ̀, alọ́gbọ́n àtòyè tá a fi ń gbé kalẹ̀. Ẹ̀yin tí ẹ tó jẹ́ fans wa náà, Ọlọ́run tó ṣe yín ló ní làákàyè. Ẹ rí i pé iléeṣẹ́ QH Radio a gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So oríṣiríṣi nǹkan ló dàbí ọ̀rọ̀ èrò ọkàn táwọn èèyàn fi ń sọwọ́ pé DNA wọ́n ní dandan ni pé bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ bí wọ́n sápamọ́ fún un. Ṣé ẹ mọ̀ pé nígbà tí wọ́n bá pùṣì wọn títí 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 tí mo rò pé tí wọ́n bá sún wọn kan ògiri, wọ́n á ṣe DNA. Tó bá dẹ̀ ṣe DNA, ìyẹn òkúkú ní parọ́. Oríṣiríṣi àwọn èèyàn dẹ̀ sọ pé wọ́n sọ pé kán ṣe DNA yẹn lọ́nà méjì. Ṣé ẹ ti ẹ̀rí DNA tá à ń sọ kì í ṣe nǹkan tó wò rẹ̀ pọ̀ náà. In fact, kì í ṣe nǹkan tá a ṣe sọ pé kán máa dáwó ẹ̀ fún yàn, because ẹlòmíì máa ń gbọ́ àrùkù bóyá nǹkan kan bíi pé bóyá bíi 1 million àbí 2 million ni kò tó bẹ́ẹ̀. Ibẹ̀ lómi ń bímọ mẹ́fà tí ń ṣe DNA gbogbo wọn, òun tọ̀wé ìdẹ́ ẹ̀ṣẹ̀ tó lówó púpọ̀. Ṣùgbọ́n tá a mọ̀ ni pé ẹ ṣáà má wọrí, ẹ jẹ́ ká rí bàbá Mohbad náà. Nígbà bá débẹ̀ a máa fi ṣe gbogbo ẹ̀yin fáǹsì wa jẹ́. Ẹ mo dúpẹ́ lọ mọ́mì wa yẹn, wọ́n ní àpò báǹkì àwọn òṣìṣẹ́. Mo fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan tó bá rọ̀ yín lọ́rùn. Táyì ẹ bá yọ fine, bí ò bá yọ ẹ má wọrí. Ẹ̀yin tẹ́ ẹ sì fẹ́ bá wa dá sí i, ẹ bá wa try kẹ́ ẹ ṣe bí èní láàrin èní sọ̀la any moment ẹ kàn pọ̀ pàtí land. Adẹ̀dúpẹ́, I really appreciate gbogbo ẹ̀yin tẹ́ ti support baba Mohbad through channel wa, because ìfẹ́ lẹ fi hàn sí wa. Àwọn èèyàn tá a bá ní kí kálukú máa sọ bí ọ̀rọ̀ ṣe rí nínú ẹ̀, ọ̀rọ̀ pọ̀ o, ọ̀rọ̀ pọ̀ gidi gan o.
Ẹ kúrọ̀lẹ́ o, brother.
Ẹ já gbọ́.
Q Radio láti Accra. Ẹ dẹ̀ kú ọjọ́ mẹ́ta. Ẹ kú ìyànjú, ẹ kú gbìyànjú, ẹ kú ọgbọ́n àti òye pẹ̀lú àwọn kú mẹ́mbà yín. Ayé tí ò nópin, ayé tó tóbi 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 tí ò nópin, ayé ńlá, ayé tó gùn àti ẹ̀gbọ́n Babs.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ má ti pè. Ẹ jẹ́ kí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ rédíò yẹn, ẹ jẹ́ ká gbọ́ voice note yìí tán. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ voice note yìí tán.
Mo gbọ́ interview kan ní èní lèmi ṣe rí wò bóyá ó ti tó bí ijọ́ mẹ́ta kan tí olórúkọ yín tó ní rédíò nínú Nàìjíríà tó ń pè ní Àgídìgbò, olóòtú Àgídìgbò.
Ẹ jẹ́ ká gbọ́ tán.
Nísìnyí ó ṣẹ̀ wá dá mi lójú ṣákáṣáká pé ẹ̀yin tẹ̀ ń jórúkọ yìí, Hamza, orúkọ yín ò kì í ṣe orúkọ tó ń gba nǹkan ẹ̀gbin àti ìwọ̀sí àti ìrẹ́jẹmọ́ra, because mo witness irú nǹkan báyìí, ẹnìkan náà tó tún jẹ́rú orúkọ yín nígbà tí mo fi wà ní Libya ní almost bóyá 96 mo wà ní Libya ńgbà yẹn, tó jẹ́ ọ̀gá mi, tí aráàlú wọn náà fẹ́ ṣíìtì mi nítorí pé mi ń gbédè ńgbà yẹn.
Bóun náà ṣe dìde nìyẹn pé gbogbo bó bá ṣe máa gbà ló ṣe máa gbà, tóun náà dìde. Èmi ní mi gbọ́ Arábù, òun rèé kò gbọ́ English. So ó ṣàdúró tì mí gbà yẹn débi pé gbogbo ìyà táwọn aráàlú wọn fẹ́ fi jẹ mí nígbà yẹn ní Libya gbà yẹn, òun ló dúró tó fi jẹ́ pé ó cover mi fún everything tí gbogbo àwọn issue yẹn tó fi lọ ńgbà yẹn. Ìyẹn ló fi mú mi dájú pé àwọn tó bá ti ń jórúkọ yín, àwọn tó ń dúró sórí òótọ́ ni. Lórí ọ̀rọ̀ bàbá Mohbad tí mo gbọ́ ní àárọ̀ yìí lórí àwọn òtú rédíò yẹn tí wọ́n fún ní interview, many things táwọn èèyàn sọ nípa bàbá Mohbad tí wọ́n parọ́ mọ́ wọn lọ́tùn lósì, many things ẹ̀ irọ́ ni. Bàbá Mohbad lanu sọ ọ̀rọ̀ gidi tó jẹ́ pé ẹni ó bá gbọ́ gan á mọ̀ pé yes, nǹkan ń bẹ. So bàbá Mohbad dẹ̀ wá ń sọ nísìnyí pé kán ṣe DNA test fún ọmọ, kán ṣe fún Mohbad, pé wọn ò dẹ̀ tí ì ṣe nǹkan kan fún Mohbad rárá rárá, pé wọn ò tí ì ṣe DNA test fún àtọ́làtọ̀, and then pé wọn ò dẹ̀ tí ì ṣe fún ọmọ náà, táwọn kan gbé rumors kan ti ṣe fọ́mọ níbì kan, pé wọn ò dẹ̀ tí ì ṣe fún ọmọ náà rárá rárá. Èyí táwọn ọlọ́pàá ń sọ pé àwọn ti ṣe DNA test tí wọ́n ti ṣe kinní kan, bàbá Mohbad ń sọ pé wọn ò tí ì ṣe anything. Táwọn yẹn fi ń sọ pé ẹ̀ kán lọ gbé Mohbad, kan lọ sí kan lọ. Irọ́ kan wà ní abẹ́ ọ̀rọ̀ yẹn débi pé nísìnyí mo ṣe gbà dájúdájú pé òótọ́ máa jáde lórí ọ̀rọ̀ yẹn, òótọ́ máa jáde ní orí ọ̀rọ̀ yẹn, a máa rí justice tá à ń fẹ́ lórí ọ̀rọ̀ yẹn, lórí pé kí ló pa, because ọ̀rọ̀ kí ló pa Mohbad yìí ti wá ní ọ̀dọ̀ ti tèmi, ó tún tan ìmọ́lẹ̀ kan sí èmi fúnra ara mi, life ara mi kan tó wà háìdì èmi àtẹnìkan. Ẹ yẹ pé ó wá tàn mọ́lẹ̀ sí i yẹ pé lórí ọ̀rọ̀ yẹn gan mo rí ìmọ́lẹ̀, mo dẹ̀ rí òótọ́ lórí ní pásánà ayé ti tèmi lórí ọ̀rọ̀ Mohbad gangan gan ló jẹ́ kí òótọ́ yẹn kó jáde kí mo dẹ̀ fi rí. A máa rí òótọ́ o, a máa rí justice.
Ok, ẹ ṣeun gan ni sà, ẹ ṣeun fún contribution yín. Ok, ẹ jẹ́ kí n tó padà sórí ọ̀dọ̀ yín tẹ́ wà lórí rédíò, fún ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa dá sí kó tó di pé bóyá a máa dágbére kúrò lórí ètò. Ẹ̀yin tó bá jẹ́ pé rédíò lẹ́yìn tí ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ti dá voice note dúró ná. Mo fẹ́ ká tó padà sọ́dọ̀ gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ pé ẹ̀yin ń gbọ́ rédíò lọ́wọ́ ń sìn tí ẹ dẹ̀ wish pé kẹ́ bá wa dá sí. Mo ti ṣí ojú òpó yẹn lẹ̀ padà so that kó jẹ́ èèyàn kan àbí méjì la bá tún lè mú kó tó di pé a máa dágbére kúrò lórí ètò. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ kinní kan fún yín pé nǹkan tí a bá ń ṣe tí àwọn èèyàn ò bá ti dákẹ́, àìdákẹ́ àwọn èèyàn òun ló máa ń ṣokùnfà nǹkan tí a fi rí pé a máa ń get answer. Ẹ kúrò lẹ́ àbí ẹ kálẹ́ láti Dubai àbí?
Ẹ kú dédé àsìkò ẹ o. Bẹ́ẹ̀ ni, alẹ́ la wà báyìí.
Ẹ ṣeun to 10 to 10 ní Dubai.
5 minutes to 10 la wà báyìí ní Dubai.
Ok, ẹ ṣeun, ẹ bá wa dá sí nǹkan tá à ń gbé yẹ̀ wò.
Ẹ kú ètò sà. Ok, ṣe rí nípa ọ̀rọ̀ DNA test yẹn pé wọ́n ní ẹnìkan gbé 10 million lẹ̀, ẹnìkan ní kí wọ́n wá ṣe lọ́fẹ̀ẹ́ yẹn. Mi ò trust source kankan. Lẹ́yìn Mr. Oríyọmí Hamzat tán dárúkọ yẹn, only that man ló wà trustworthy. Bàbá yẹn ló wà trustworthy o, tó pé source wọn ní kí wọ́n mú àwọn ọmọ ẹ̀ gbé ọmọ yẹn lọ, kí wọ́n lọ sí ń bẹ̀. Pẹ́nìkan fẹ́ kó 10 million lẹ́yìn, anything tó bá fẹ́ gbé owó ńlá fẹ́ nìkan, ẹ má kí wọ́n má gbà á o, kí wọ́n má gbà á. Tó bá yẹ pé ká dáwó ẹ̀ ní owó DNA test tó pa àwọn náà ti bímọ rí, kọ́lọ́n bá wa wò wọ́n, kí wọ́n má kú mọ́ wa lójú. Ṣé rí, kí wọ́n má gba owó lọ́wọ́ ẹnìkankan, owó lọ́wọ́ ẹnìkankan. Màmá kan mention ẹnìkan kìíní kan Fáyọ̀ṣe yẹn. Anything tó anybody tó bá ti jẹ mọ́ politicians, tó bá jẹ, kí wọ́n má gba nǹkan kan lọ́wọ́ wọn, kí wọ́n gba ọkàn wọn. Ṣẹ̀ṣẹ̀ rí Ìyábọ̀ Òjó yẹn, ṣe ti rí gbogbo wọn ló ní society tiwọn, wọ́n ní influence, wọ́n lẹ́nu nínú government, wọ́n ń lò wọ́n ni láti fi dojú ẹjọ́ rú. Ọlọ́run dẹ̀ nígbà fún wọn. Èmi nígbàgbọ́ pa máa rí ìdájọ́ òdodo ibi tọ́rọ̀ ń lọ yìí.
Àmín, àmín, àmín.
Ṣe rí ibi tó bá ti fẹ́ ṣe kínní ibi, inshallah, ibi tó bá ti fẹ́ ṣe DNA test yẹn, kí wọ́n kàn pé bàbá Mohbad, kí wọ́n tí wọ́n bá fẹ́ tẹ̀lé wọn lọ, kó tẹ̀lé wọn lọ. Tó bá fẹ́ mú family ẹ̀ dání, kó tẹ̀lé wọn lọ, kó má rẹ̀ bí wọ́n ń ṣe lẹ́yìn ẹ̀. Kí Kí wọ́n dẹ̀ ṣe bí ọ̀nà mẹ́rin ni, kò ń sọ̀nà méjì, kò ń sọ̀nà mẹ́ta, kí wọ́n fi confirm nǹkan ẹ̀ dáadáa, kí wọ́n fi confirm ẹ̀ dáadáa. Ẹ jẹ́ kí Ìyábọ̀ Òjó kó máa mímí kí wípé ẹ̀gbọ́n bàbá, ẹ̀gbọ́n dáàdì Mohbad yẹn tó ń ṣe yamayama sí yẹn, ìyá tó tó bí lọ́yìn kínní. Ṣé ẹ ṣáà rí, Ọlọ́run ló mọ ẹjọ́ tí ó dòun kálukú, wọn ò lè rí ojú ẹjọ́ ìdàrú, wọn ò lè rí dàrú. Ní people's opinion, máa tún send voice message sí yẹn, jẹ́ kí n fi ìlàlẹ̀ náà báyìí nípa owó ìyá, nǹkan máa kàn yín lára láìpẹ́ yìí. Nǹkan dáadáa máa kàn yín lára láìpẹ́ yìí. Ẹ kú ètò sàn.
Tó ẹ̀yin yẹn wa, ẹ rí i pé ètò ń bẹ nínú ọkàn àwọn èèyàn, ẹ rí i pé ó ń jáde. A mọ̀ pé DNA yẹn ló máa sọ ibi tí ọ̀rọ̀ ń lọ lórí autopsy. Ẹ ṣé gan ni Mr Ibro láti Dubai, ẹ ṣé gan ni tí ẹ bá wa dá sí tó. Ṣe rí DNA test yẹn, òun ló máa sọ ibi tí ọ̀rọ̀, ibi tí autopsy ń lọ. Tí DNA bá ti fi hàn pé Mohbad ló lọ́mọ, ó mì pé wọ́n á sọ pé kán yà ṣe Wùmí jẹ́jẹ́, a jẹ́ pé ibi tọ́rọ̀ dídúró yìí, tó bá ti jẹ́ pé Mohbad ló lọ́mọ yẹn, ẹ tó ẹ ṣe Wùmí jẹ́jẹ́, ká fi ọgbọ́n tẹ̀lé ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n tí autopsy ẹ̀, tí DNA bá ti fi hàn pé Mohbad kọ́ ló ní, tó over to ẹ̀yin èèyàn gbà yẹn, òǹkálùkù àti mọ ibi tí ọ̀rọ̀ ń lọ nìyẹn. A jẹ́ pé ká máa lọ for now, ká lè lọ́ máa gbáradì fún people's opinion tó bá di lálẹ́. Ṣé ẹ mọ̀ pé lórí people's opinion ẹ tí mo bá ti máa ń ṣe, Ọlọ́run máa sọ ìpàdé wa dìgbà yẹn lọ. Àwọn voice note wá wà nílẹ̀, ìbẹ̀lẹ̀ tí máa wá gbọ́ gangan lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.